Àṣírí wọn tú lọ́wọ́ bá tẹ̀ wọ́n. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti fi gbọ́rọ̀ òfin gbé àwọn arákùnrin méjì fún ẹ̀sùn pé wọ́n jí ìyá kan àti ọmọkùnrin rẹ̀ gbé láti fi wọ́n ṣe oògùn owó. Àṣírí wọn ò kúkú ní í bò mọ́ láṣẹ Elédùà. Ohun tí owó á dá sílẹ̀, ipa owó ò ní í ká o. Àwọn ọkùnrin méjì náà ni wọ́n lẹ̀dí àpò pọ̀ jí ìyá àti ọmọ rẹ̀ gbé láti tà wọ́n gbowó. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi gbọ́rọ̀ òfin gbé àwọn arákùnrin méjì tí wọ́n jí ìyá kan àti ọmọkùnrin rẹ̀ ọmọ ọdún 9 gbé láti ta ẹ̀yà ara wọn tàbí tà wọ́n lódidi. Ayé yìí ti wá polúkúrúmuṣu. Àwọn èèyàn ìkà olójúkòkòrò náà ni wọ́n jí ìyá àti ọmọ rẹ̀ gbé láti fi wọ́n gbowó tí àṣírí wọn sì tú fún aráyé rí tí wọ́n sì gbabẹ̀ dèrò àgọ́ ọlọ́pàá. Ó dáa báun. Lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún 2022 tí ó kọjá náà ní ọ̀kan lára àwọn afurasí ọ̀hún tórúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀mídé Babátúndé lọ sí Ìlaró níbi tó ti ṣe bẹ́ẹ̀ tan ọ̀rẹ́ rẹ̀, ìyá ẹni ọdún 55, 45 years, Táyé Olúwọlé láti tẹ̀lé lọ sí ọjà Ọ̀dàn pẹ̀lú ọmọ rẹ̀ lọ́kùnrin ọmọ ọdún 9, Rẹ̀mílẹ́kún Olúwọlé, láti lọ́ọ́ ṣàjọyọ̀ ọdún pẹ̀lú bàbá rẹ̀ láì mọ̀ pé ẹ̀tàn ni. Ṣé ẹni tí à ń kúkú sọ kì í pẹ́ mú kọ́lọ́run ṣáà máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Lọ́jọ́ 27 oṣù kejìlá ni àwọn afurasí náà pe Ọlọ́runtóó tí wọ́n sì fi tó létí pé àwọn ní ìyá kan àti ọmọ kan lákàtà àwọn tí àwọn fẹ́ẹ́ ta láàyè tàbí ẹ̀yà ara wọn láì ṣèwúrẹ́. Nínú àjọsọ ọ̀rọ̀ tí wọ́n sọ, èyí tí àṣírí rẹ̀ jẹ́ títú síta ni wọ́n ti sọ pé ó wà lórí bí olùrà ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí fún ìwúlò oògùn owó ṣíṣe ni àwọn ó ṣe tà á. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìpínlẹ̀ Ogun, Abímbọ́lá Oyeyèmí, nínú ọ̀rọ̀ kan tó gbé jáde lọ́jọ́ Etí Friday sọ wípé àwọn afurasí ọ̀daràn náà tórúkọ wọn ń jẹ́ Ayọ̀mídé Babátúndé àti Gbẹ̀ngà Babátúndé ni wọ́n ti jẹ́ fífi gbọ́rọ̀ òfin gbé báyìí lẹ́yìn tí àwọn tí àṣírí wọn tú sí lọ́wọ́ lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó olú ìlú iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà ní àgbègbè Ọjà Ọ̀dàn, ìyẹn Ọjà Ọ̀dàn Divisional Headquarters, létí pé àwọn èèyàn ìkà náà ń dúnàádúrà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nípa bí wọ́n ṣe fẹ́ẹ́ ta èèyàn bóyá ẹ̀yà ara wọn ni tàbí láàyè odidi ara wọn. Oyeyèmí tún fi kún un pé ẹni tí àṣírí ọ̀rọ̀ náà tú sí lọ́wọ́ tí ó ṣe bíi olùrà bíi ẹni pé ó nífẹ̀ẹ́ láti ra tọmọ-tìyá náà, Ọ̀gbẹ́ni Jacob Ọlọ́runtóó ló fi ọ̀rọ̀ náà tó baálé ìlú wọn létí nípa iṣẹ́ láabi tí àwọn afurasí náà fi ń lọ òun, tí baálé náà sì ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí ní kíá mọ́sá ní wàràǹṣeṣà. Ọlọ́runtóó, ẹni tí ó ṣe bíi olùrà tó fi ọ̀rọ̀ náà tó baálé létí ni àwọn agbófinró ọ̀hún bẹ̀ kó dà bíi ọgbọ́n lọ́nà àti lè dóòlà ẹ̀mí àwọn èèyàn ọ̀hún tó wà lákàtà wọn. Báyìí ni Ọlọ́runtóó àti àwọn ajínigbé náà ń tẹ̀síwájú pẹ̀lú ìdúnàádúrà wọn. Lẹ́yìn ìdúnàádúrà náà, wọ́n fẹnu kò sí ₦600,000. Àwọn afurasí náà sì gbé ìyá àti ọmọ ọ̀hún láti ibẹ̀ lọ sí àgbègbè Igbó-ọbẹ̀ ní ọjà Ọ̀dàn láti pàdé olùrà, ìyẹn Jacob Ọlọ́runtóó. Níbẹ̀ ni àwọn agbófinró ti ṣe bẹ́ẹ̀ yí wọn ká pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọ̀dọ́ lágbègbè náà ní nǹkan bíi agogo 12:30 òru Níbẹ̀ ni wọ́n ti dóòlà ẹ̀mí ìyá àti ọmọ rẹ̀ ọkùnrin náà tí ọwọ́ pálábá àwọn ọ̀daràn náà sì ségi tí wọ́n sì jẹ́ fífi gbọ́rọ̀ òfin gbé. Àwọn afurasí méjèèjì ọ̀hún tí ọwọ́ tẹ̀ ni wọ́n ti ń kà bòròbòrò jẹ́wọ́ ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n hù. Àfi kẹ́lẹ́dùà ọba ó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, ká má sì rìn, ká má bọ́ sí ọwọ́ ọlọ́wọ́, ká má sì sùn nílé wa fọrùn rọ́. Èyí ni ìròyìn gbéyẹ̀wò wa fún ti àkókò yìí. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.